Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ni kò mọ̀, kódà dé orílẹ̀-èdè tó ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ní báyìí afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ, àṣírí sì ti tú pé orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún rẹ̀, òun ni ó gba orílẹ̀-èdè Benin Republic sílẹ̀ lọ́wọ́ ìdìtẹ̀gbàjọba òjijì tó fẹ́ ṣẹlẹ̀ níbẹ̀. Òun ni kò sì jẹ́ kí ètò ìjọba àwa ara wa, èyí tí wọ́n ń pè ní democracy, òun ni kò jẹ́ kó kú lójijì lórílẹ̀-èdè Benin Republic ní ọ̀sẹ̀ yìí tí ó fa ariwo ńlá níbẹ̀. Ẹ rántí pé lọ́jọ́ 7 nínú oṣù kejìlá ọdún tá a wà yìí, the 7th of December 2025, òun ni ariwo ńlá mà sọ ní orílẹ̀-èdè Benin Republic tó fẹ̀gbẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri gbogbo ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ ètò ń pè ní West Africa, nígbà tí àwọn sójà kan tí wọ́n kéde wípé àwọn ti fipá gbàjọba lọ́wọ́ ààrẹ àwọn èèyàn ààrẹ orílẹ̀-èdè Benin Republic tó ń pè ní Patrice Talon. Àwọn sójà náà níṣe ni wọ́n gba iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba orílẹ̀-èdè Benin Republic lọ. Níbẹ̀ ìní wọ́n ti kó gbogbo àwọn òṣìṣẹ́ tó wà níbẹ̀, wọ́n kó wọn ní pápámọ́ra. Bẹ́ẹ̀ ìní wọn ò jẹ́ kán lè ṣe nǹkan kan mọ́. Lẹ́yìn eléyìí làwọn sójà náà tìbọn tìbọn ni wọ́n wá gba ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ nínú tẹlifíṣàn náà lọ, tó sì kéde pé àwọn ti gbàjọba kúrò lọ́wọ́ ààrẹ Patrice Talon, àti wípé orílẹ̀-èdè Benin Republic kan lọ mọ̀ pé ìgbà ọ̀tun ti dé. Lẹ́yìn eléyìí ní àwọn sójà náà láago kan tó lọ sí ààrẹ Patrice Talon mọ́lé lásìkò tó wà nílé, tí wọ́n fẹ́ lọ gbé, tí wọ́n fẹ́ kó jáde, tó fẹ́ lọ jù sẹ́wọ̀n. Ṣùgbọ́n lójijì ó ní ìròyìn jáde pé àwọn ọmọ ogun Benin Republic tí wọ́n gbàbọ̀dè fún ààrẹ Patrice Talon, tí wọ́n sì pọ̀ ju àwọn tó fẹ́ fipá gbàjọba lọ, òun ni àwọn náà máa jígìrì tán gbéná wojú àwọn sójà náà padà, tó sì jẹ́ pé níṣe ni ìdìtẹ̀gbàjọba ọ̀hún ó forí ṣánpọ́n, èyí tí olóyìnbó ń pè ní fake coup. Ṣá ò, níṣe ni ìròyìn ń lọ lóríṣìíríṣìí tó jẹ́ pé ìdí tí wọ́n bá lọ́wọ́ ààrẹ Talon kò tí ì yé ẹnikẹ́ni. Ṣùgbọ́n ní báyìí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti tú àṣírí bí ìdìtẹ̀gbàjọba náà bí ó ṣe forí ṣánpọ́n, tó sì jẹ́ kó di hàn pé òun gan lòun wà lẹ́yìn bóun ṣe gba orílẹ̀-èdè Benin Republic sílẹ̀. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, olóyè Báyọ̀ Ọ̀nànúgà, tó fi síta ló máa ti jẹ́ kó di wípé lásìkò tí ìdìtẹ̀gbàjọba náà tó fẹ́ bẹ̀rẹ̀ lórílẹ̀-èdè Benin Republic náà máa ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n wá gba àwọn o lọ́wọ́ ìdìtẹ̀gbàjọba náà, kó má jẹ́ kí democracy kó kú lójijì lórílẹ̀-èdè Benin Republic. Báyọ̀ Ọ̀nànúgà ní kíákíá ní Tinubu pàṣẹ fún ọ̀gá àwọn sójà orí òfurufú nínú Navy. Bẹ́ẹ̀ ni wọ́n lọ sọ fún un pé kán lọ dóòlà orílẹ̀-èdè Benin Republic, tó sì láwọn sójà orí òfurufú orílẹ̀-èdè Nàìjíríà àwọn ni wọ́n gba orílẹ̀-èdè Benin Republic lọ yan àwọn sójà orí òfurufú tó ń pè ní Air Force, àwọn ni wọ́n gba orílẹ̀-èdè Benin Republic lọ, tí wọ́n lọ dóòlà orílẹ̀-èdè Benin Republic àti ààrẹ Patrice Talon láti má ṣe jẹ́ kí wọ́n fipá gbàjọba ní.